Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébáyọ̀ Aláwìyé ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń pé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4 ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹdún dún bí bò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ wá kan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, àti lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà a wà lórí TikTok, ẹ wo Gbàgede Ìmọ̀ _2, lórí Instagram Gbàgede Ìmọ̀ _22, òun náà lẹ́rìí lórí Instagram. Gbogbo àwọn àyè yìí ẹ máa follow wa ń bẹ̀. Bákan náà ni pé lórí YouTube ẹ bá wa subscribe sí channel yẹn. Lónìí, tí Fúlàní bá ń claim northerner pé ọmọ north lòun, àwọn tó ní north náà ti ń fohùn lẹ́yìn. But káwa Yorùbá má wàá héèdì wọn nípa ìmáa tún bá wa fà wọ́n mọ́ra, fà wọ́n mọ́ra. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, a ní jẹ́ ká tètè achieve n ta fẹ́ achieve. Tí Yorùbá bá kọ̀ wọ́n, Ìgbò kọ̀ wọ́n, Haúsá kọ̀ wọ́n, gbọ́dọ̀ fẹ́ lọ. They will go back to their country. Nígbà tó ní kálukú bá declare nation ara ẹ̀, níbo làwọn dẹ̀ fẹ́ wà? Níbo náà fẹ́ sọ pé àwọn ti wá? Ìgbò ní wọn kì í ṣara àwọn, Yorùbá ní wọn kì í ṣara wa, àwọn Haúsá náà yarí sí pé wọn kì í ṣara àwọn. Níbo náà wá fẹ́ claim? Haúsá Sókótó láwọn làwọn ní Sókótó, ti Benue láwọn làwọn ní, Borno láwọn làwọn ní, Haúsá Kánò láwọn làwọn ní Kánò, Haúsá Kaduna láwọn làwọn ní Kaduna. Bẹ́ẹ̀ gbọ́n tọ́mọbìnrin yẹn sọ, ó láwọn ni wọ́n ń jẹ governor láwọn lórí, àwọn náà ń jẹ chief imam láwọn lórí. Ojú wọn ti là ní tẹ́lẹ̀, wọn ríro gbogbo tá à ń wí fún Yorùbá náà á ríro. Àwọn kẹrẹ ti gbọ́n mọ́ wa lọ́wọ́ ti pẹ́. Àwa ń ti la dijú tá a ríran. Wa Yorùbá, ẹ jẹ́ ká ṣe the needful, káyé máa bá wọn ta ilẹ̀ anyhow. Bákan náà ni pé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ wá kan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù.
Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì alihamudulilayi ní bàbá gbàgede ìmọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá 4 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ tá a gbó tá a mu tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.
Tá bá wo nílẹ̀ Yorùbá lónìí, àwọn àgbà tá a ní náà, tá bá ti dárúkọ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tá bá dárúkọ Sunday Igboho, ara ẹ̀ náà ni. Àwọn méjì yìí wọ́n ń gbé à ń gbé lọ kóòtù, wọ́n ń gbọ́ lórí rédíò, sọ̀rọ̀ kan lórí tẹlifóònù kankan. Eléyìí ojú rẹ̀ fi wo eléyìí, ṣé ó yẹ kó tiẹ̀ mọ́ bára fa wọn? Ṣé ó yẹ kó lọ kóòtù? Ṣé kó máa bá wọn jà?
Ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kó yàn má sọ wọn. A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú o. Wàláì, tówó bá jọ lójú ni a ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́gbẹ̀ẹ́. Ṣé mo
Àwọn kan wà nígbà kan tí wọ́n ní ó túbọ̀ bu pẹtiróòlù sínú wàhálà tó wà láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Wọ́n ní ẹnìkan ló pe Gani Adams lọ́dún náà lọ́hùn, ọdún tó wá tí wọ́n jọ bá wọn sọ̀rọ̀ takùrọ̀sọ láàrin èèyàn méjì tó wá dùn pé wọ́n gbé sórí afẹ́fẹ́ tí wọ́n gbé káàkiri. Orúkọ tó sì dáńjọ́ náà, orúkọ bí Bánjọ wà ń bẹ̀. Ṣé ẹ̀yin ni Bánjọ tó sọ ní àbúrò jẹ́ gan?
Èmi nínú ìbáyé tí wọ́n sọ.
Ẹ bá Gani Adams sọ̀rọ̀ nípa Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ni mí.
Bóyá ló ṣe jẹ́ gan?
Sunny Adé ti kọrin tán, a kì í gbalé baba ní lọ́wọ́ ẹni, àjọ ní Yorùbá ni. Ní ọjọ́ yẹn, rálì tí wọ́n lọ ṣe ní Èkìtì tó dá gbogbo wàhálà yìí lẹ̀, gbogbo àti mo dẹ̀ máa ń sọ, lẹ́yìn bàbá Awólọ́wọ̀, a lè fi Abíọ́lá gbalẹ́gbẹ̀ẹ́, kò sí pọlítíṣà tó ṣe báyẹn kórè jáde láì pé ṣe náà fún wọn lówó. Lẹ́yìn ẹni mo wá rí tí èrò yìí pọ̀, mo wá gbé aago, mo wá pe Gani Adams. Nígbà tí mo máa pè é, mi kọ́kọ́ ni mo wà ń bẹ̀, àwọn èèyàn mo wà ń bẹ̀. Ẹni tó dẹ̀ record ẹ̀ ti jáde síta pé òun lòún record. Àwọn jáde.
Ẹ̀yin kọ́ lẹ gbé ọdún
Èmi mo pè tí mò ń bá a sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó record ó ti jáde síta pé kọ́ fi Núrù Bánjọ́ lẹ̀ o. Jamiu Olúṣesí ni mo èmi ni mo record. Torí náà ẹ fẹ̀gbọ́n òun lẹ̀, torí ọmọ Ṣàgámù náà lòun náà, ẹ fẹ̀gbọ́n mi lẹ̀. Nígbà tí Gani Adams bá mi sọ̀rọ̀ nígbà gbogbo ẹ̀ ló wà lórí record. Gani Adams ń sọ wípé Mr. Banjo, ẹ má bá ọmọ Ìgbòho yẹn ṣe o. Mo wá wò pé kí ló dé, ló bá ní òun kàn ní crude ló òun ló pa Bọ́lá Ìgè. I was shocked. Now ìjọ yẹn wá bọ́ sí ìjọ Monday, ó wá ń sọ pé ní ìjẹta wípé ó gba ₦50 million lọ́wọ́ chief of staff Èkó, pé chief of staff Èkó kọ́ ìyẹn wá yọ ₦5 million, wọ́n wá gbé ₦45 million fún òòṣà. Mo wá wà confused pé òòṣà kẹ, báwo ló ṣe jẹ́? Kẹ́mi dẹ̀ mọ́kàn tó ṣẹlẹ̀ nígbà tó kúrò lẹ́kìtì. Bàbá Lábọ̀dé kó lọlé, kọ́lọ́fọ̀ kẹ́ bàbá yẹn òjò ó lọlé inú ààfin ló sùn sí mọ́jú. From ààfin to Kútọ́nù, to Kútọ́nù to Germany. N bá pe ààrẹ Almoruf pé àti alágbàlá ẹni tá à ń tẹ̀lé kọ́ bá bàbá ní Gani Adams sọ fún mi, ṣe fi pé Gani Adams lè parọ́ ni? Ààrẹ Almoruf bá dákẹ́, alágbàlá ní kábíyèsí mi believe. Èmi kàn ní ok, mo ti gbọ́ yín. Èmi dẹ̀ gbàgbọ́ jùlẹ̀, mo ṣàlùwàlá, mo wá ń kírun. Ibi tí mo ti ń kírun yẹn ní aago mi ti ń dún lemọ́lemọ́lemọ́, mo láti já irun yẹn ni. Nígbà tí máa padà síbẹ̀, máa wo orí WhatsApp mi, Mo rí i pé wọ́n ti connect òòṣà mọ́ mi. Òòṣà bá ní, "Kábíyèsí, ẹgbẹ́ fídíò." Mo wà ní Germany, mo ṣe ń bá yín sọ̀rọ̀. Èmi ò gbó lọ́wọ́ èèyàn kankan. Mi ì rí chief of staff rí o. Mi ì dẹ̀ mọ́ pa ikú Bọ́lá Ìgè o. Òun ò mọ ibi tí ààrẹ Gani Adams ti rí nǹkan tó ń sọ o.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta àti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
Yorùbá ìgbà kan ni wọ́n gbé kíní dání, aṣáfẹ́ lọ, wọ́n làwọn Fúlàní ò jẹ́ agbádùn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, agbópẹ́ ẹ̀yin náà dìde, àwọn lára níbẹ̀ náà ẹ̀sàpá ẹ̀sàpọ̀n. Ọ̀rọ̀ Yorùbá Nation níbo ló dé dúró lónìí? Ṣáàtì àti gbàgbé ẹ̀ náà ni àbí ìrètí sì wà?
Ìrètí sì wà o. Bàbá Akíntóyè ò relent o. Bẹ́ẹ̀ dẹ̀ ni brother mi Ìgbòho kò relent.
Olóyè Sunday Adéyẹmọ.
Bẹ́ẹ̀ ni, kò tí ẹ̀ ń fẹ́ máa gbọ́ pé kóun gbàgbé Yorùbá Nation. Nígbà kan náà ń bèè lọ́wọ́ ẹ̀. Ó ní tó tẹ bá fẹ́ kóun gbàgbé Yorùbá Nation, àdògán tí wọ́n pa, àáfà tí wọ́n pa tó jẹ́ tí àbúrò ìyá ẹ̀ ni wọ́n bí ẹ̀gbọ́n ìyá ẹ̀.
Àwọn ọmọọṣẹ́ tí wọ́n pa mẹ́ta, àwọn DSS wá rí ìdílé ẹ̀ nìbàdàn.
Ìyá nígbà tí wọ́n rí díẹ̀ nìbàdàn, àdògán, àáfà àti màmá ẹ̀. Pé ikú yẹn náà ló pa màmá òun. Pé because nígbà tí ìyá òun pè òun pé, "Sunday, ta ni mo lè lọ bá tí wọ́n fi fi ẹ́ sílẹ̀?" Ah, olóòórùn ní màmá mi kò sẹ́ni tó lè lọ bá o. Ah, ok, ẹ tí wọ́n bá ní kò sẹ́ni tó lè lọ bá, wọn lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run. Ìjọ́ kejì ìyá kú. Ìyá ń fẹjọ́ wọn sùn Ọlọ́run lọ́wọ́ sìn.
Àjọsọpọ̀ ọ̀rọ̀ Olóyè Sunday Igboho àti mọ̀mọ́ ẹni pé Báwa bá rẹni à ń mú tọ̀ ní Nàìjíríà á lọ bá.
Yes, òun lọ fẹjọ́ wọn sùn. Bẹ́ẹ̀ ni. Òun lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run, ìjọ́ kejì ìyá kú. Àwa nígbàgbọ́ pé wọ́n fẹ́ wọ́n kọ̀, àkọọ́lẹ̀ Ọlọ́run bá òní tà sí o, tọmọ ẹ̀dá ló máa tà sí. Nígbà tí Ọlọ́run dá wa, ó dá Yíbò, ó fún lédè títí ẹ̀, ó dá Haúsá, ó fún lédè títí ẹ̀, ó dá Yorùbá, ó fún lédè títí ẹ̀, lókàkú ló lédè títí ẹ̀ tí wọ́n ń sọ. Àwọn British ni wọ́n wá, ni wọ́n wá dà wá pọ̀. Gbogbo rọ́wùrọ́wù tó ń rùn lẹ́yìn pátápátá, British ni.
Amalgamation wọn 1914 ni.
Amalgamation 1914 tí wọ́n sign, ó ti expire ní 2014.
After 100 years.
Yes, expiring country la wà. Nàìjíríà ti expire tipẹ́tipẹ́, ó ti expire ní 2014. Wọ́n dẹ̀ mọ òfin yìí. Ìyẹn ni àwọn Olóyè Sunday Igboho lọ gbé lọ ní last year ní October, lọ sí number 10 Downing Street ní London. Ìjọ náà lọ́hùn, òun ni wọ́n gbé lọ wípé ẹ̀yin lẹ dà wá pọ̀, ẹ̀yin náà ní kẹ̀dẹ̀ wá tú wa ká. Nàìjíríà ti expire, kí ló wá ṣẹlẹ̀? Yorùbá máa dá dúró.
Èyí tá a ṣe níjọ́ náà lọ́hùn-ún.
Yes.
Kí ni èso ẹ̀? Kí ni ìrètí? Kí ni àfojúsùn yín?
Wọ́n promise wọn, ó yẹ kẹ́ mọ̀ wọn aráàlú yìí, ẹ mọ̀ wọn Nàìjíríà. Wọ́n promise wọn 2 weeks gan ló dá fún wọn pé àwọn máa dáhùn ní kíákíá. Ẹ olóòtú, ìjọba gbé kinní yẹn lọ.
Ẹ bá wọn lọ ní.
I was there.
Ẹ tẹ̀lé wọn débẹ̀?
Ní ọkọ̀ wọlé ni.
Àmọ́ ẹjọ́ lọ ní.
Yes, omojú bọ́ lójú mi ń jọ yẹn, ẹ̀ẹ̀mejì mo sunkún. Nígbà tá a dé Cocoa House, wọ́n ní Cocoa House yìí Ó tóbi láti bí hòtẹ́ẹ̀lì tí wọlé yẹn Kan join ilé yìí mọ́.
Níbàdàn.
Bó ṣe no ní London, wọ́n ní owó kòkó ní bàbá Awólọ́wọ̀ fi ra ilé yẹn ní London, very big, mighty house. Mo dẹ̀ ń wọlé ẹ̀ báyìí, wọ́n dẹ̀ ní àwọn kìnìún burúkú ti gbà lọ́wọ́ wa, wọ́n ti gbà lọ́wọ́ Western Union.
A nílé kan lọ́hùn-ún.
A ní o, bàbá Awólọ́wọ̀ lówó kòkó wa ló fi rà á, very big house.
Nílùú òyìnbó ní London náà.
Bẹ́ẹ̀ ni, ẹ bá débẹ̀, àfi tí ẹ̀jẹ̀ Yorùbá yóò bá rùn lára nítorí ló máa wò lóòní sunkún. Irú ìyàwó lélẹ́yìí.
Àwọn láwọn àmì àwọn ló ń lo bẹ̀ báyìí.
Wọ́n fi ẹgbẹ́ kan rent gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, wọ́n wá fi ẹgbẹ́ kan ṣe ti Nàìjíríà. Ah, fọ́tò bàbá Tinubu wà bẹ́ẹ̀ náà. Tó bá sọ fún yín pé Western Region náà fi ra ilé Ẹ̀ ní believe owó kòkó.
Lọ́ fi ṣe bẹ̀ yẹn.
Ṣé wá rí nígbà tí àwọn èèyàn mi fẹ́ wọlé lọ sínú parliament wọn, èmi dúró, mo lo sunshade. Àwọn ìyá bíi márùn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n á ń gbọ́ táwọn ìyá yẹn ń kọrin, "Ẹ jẹ́ ká rí ilé, ilé là ń lọ, àgbẹ̀ kankan ò roko roko kó gbàgbé ilé." Ṣe nígbà tí máa wọ ọwọ́ sí nígbà tí mo rí àwọn ìyá yẹn pẹ̀lú winter jacket, aṣọ tó wà lọ́rùn wọn tí mi bá fi kan ápẹ̀ tó mẹ́rin pẹ̀lú winter jacket yẹn.
Òtútù.
65 to 65 or 70 something years làwọn ìyá yẹn máa jẹ́, àgbàlagbà. Òun dúdú bọ́ lójú mi.
Kí ló ń ṣe ń bẹ̀?
Pé àwọn ìyá arúgbó, ẹ wò wọ́n. Ṣé wàá rí bí mo ṣe ń sunkún yẹn? Èèyàn wa kan ògúnríbidó, ó wá rí mi, ó ní à, Mr. Banjo, ẹ tí rí nǹkan kan, táwọn bá ń ṣe rally báyìí, àwọn ìyá yìí máa ń ju báyìí lọ, wọ́n á dẹ̀ ti gbé omi, wọ́n á gbé gbogbo nǹkan dání tó wọ́n máa wo tẹ̀lé àwọn lẹ́yìn. Nígbà tí wọ́n ìyá yẹn lóòótọ́, mo rí omi tó ń gbé wá fún àwọn èèyàn tó wá ṣe rally.
Àwọn tí ń gbé ìlú òyìnbó tipẹ́tipẹ́.
Ó ti sún wọn, fẹ́ wálé. They want to come home, bẹ̀tí ilé tó fẹ́ wádà. Mo wá wọ àwọn ìyá títí mo wá kó láàrin
Bàbá, ṣé lè ò ṣe wá ni? Èmi ilẹ̀ wá yìí, ilé èmi wá yìí, ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ilé la wá yìí. Bí mo ṣe wà yìí sìn, mo ti ń ronú ọmọdé tán yìí. Mo sọ fún àwọn bíbí, kò wù mí kí n padà.
Sọ́hùn-ún.
Kò wù mí kí n padà, wàláì tàlẹ́, kò wù mí kí n padà.
Ẹ̀gbọ́n mi náà tó ń bẹ UK, Fẹ́mi Ẹ̀dá, bí lè ṣe wọn tó bá wá bá àti padà ráyè.
Àtẹ̀lọ́rẹ́ kan.
Ilé mọ́ ń dùn gan ni.
Àtẹ̀lọ́rẹ́ kan tó bá ti dé àpòtò wọn máa kéde. No place like home. A kàn ń tánra wa ni.
Tó dàbí ilé.
Kò sí, no place like home. Ẹ̀sìn ilé Yorùbá yìí, àfi èyí tó bá ṣe ọmọ kan kó o tẹ̀ jí láàárọ̀, orí àwọn èèyàn ẹ, orí wọ́n ṣe ń kẹ́ ẹ, orí wọ́n ṣe ń kí ẹ lọ́hùn. Ọmọ tí ò tó yín á sọ pé "Shut up." Ìlú tí ọmọ tí ń pe bàbá lórúkọ.
Kò sí bọ̀ fágbà kankan.
Ó kò sí ẹgbọ́n kan náà máa ń pè ní wọ́n ní America is a leveler. We are so blessed, ṣùgbọ́n ìjọba dà?
A jẹ́ pé Yorùbá Nation sì ń bọ̀.
Ó ń bọ̀. Ọmọ Adéyẹmọ tẹsán máa gbọ́.
Ṣé wàá lè wáyé nígbà tiwa yìí ṣá?
Lágbára Ọlọ́run, akọ́lẹ̀ Olúwa ló ń tà sí o.
Nǹkan táwọn kan sọ ni pé bàbá wọn ní nígbà tá a ti ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olórí àti ní nípò, Yorùbá náà ló wà ń bẹ̀ báyìí. Wọ́n lè ká sinmi, ká gbàgbé Yorùbá Nation, ká gbárùkù tí ká jọ
A sinmi, wọ́n sinmi, wọ́n sinmi, wọ́n ń wo, wọ́n dẹ̀ rí tútù bàbá yẹn ń pa gbogbo ẹ̀ là ń gbọ́ àlùmọ́sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Ìmọ̀ pé bàbá ló bá ń lọ sọ́nà Ọ̀yọ́, á sọ fún kóun lọ sí Ṣàgámù.
Ṣùgbọ́n Ọ̀yọ́ ló ń lọ.
Ṣùgbọ́n Ọ̀yọ́ lọ. Bàbá yẹn ń ṣe nǹkan tó bá gẹ́lì káwa tí n bá fẹ́ gbèsè lóko bá a ṣe ń gbọ́, ó ń gbìyànjú.
Ṣùgbọ́n èyí tẹ́yìn jẹ́ Yorùbá Nation, tẹ́gbẹ́ Yorùbá Nation dání, ṣé nǹkan tí Àkànbí ń ṣe lónìí tó tẹ̀ yín lọ́rùn tó dùn mọ́ yín?
Ó tọ́ alọ́run kan ṣá ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ kan tó ń ṣe lábẹ́ ẹ̀. Ẹ̀wọ̀n owó tax tá a máa ń kó lọ sí North, owó tax tá a ń kó lọ, ṣé bí Sanwó-Olú lọ́kọ́ lówó kọ́ yarí wípé ah, báwo ló ṣe máa kówó tó ìwọ́de wá ń fún òun lówó kékeré padà tí Kánò ọ̀ Kaduna tí ò tó kankan, táwọn yìí bẹ́ẹ̀ gba owó tó tó tòun lọ láti ṣe lọ bí ní kó ìwà mọ́. Lára kan tá à ń sọ nìyẹn, à ń ṣèkọ́ ńlá kan tọ́ra wa ni.
À ń múra wa ń gan ni.
A kò múra, à ń tọ́ra wa ni o.
Kí wá ní àjọṣepọ̀ tí ó ń lè Adéyẹmọ Ìgbòho bó lè jẹ́ sí irú èèyàn wo ni ó mọ̀ táwa ò mọ̀?
Èèyàn inú ẹ̀ ti mọ́ jù, inú mímọ́ òun ni ò jẹ́ kí Ọlọ́run tí kò tún fún wọn pa. Kò ń ṣe báyìí báyìí o, ibi tó bá ń lọ ló máa sọ fún òun lọ. Tẹ bá jókòó tì Ọlọ́run wákàtí 2 ẹni kúrò, kò sí á ṣe yẹ̀yẹ́. Ìjọ wo la ṣe wà pẹ̀lú ẹ̀yin náà? Ìjọ Saturday kan ní, no, Sunday, Friday la ṣe wà pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni.
Tó Nàìjíríà bí àdéhùn àdúgbò àdúgbò rẹ̀.
Ó wà níbi tí wọ́n fi pamọ́ sí ní Kútọ́nù wọn lọ́hùn.
Èló wọn ti fi release wọn?
Ẹ̀wọ̀n ti release ẹ̀, bàbá mi kò tí ì fẹ́ yọjú. Òun á ní kẹ́ wo làákẹ́ mi, and this is my green card.
Kò sẹ́ni tó lè gba ilé mi, bàbá mi lọ́wọ́ mi. Ń bọ̀ nílé.
Èyí ilé ọ̀hún lé ni.
Ilé ọ̀hún lé ni.
Sọ Kútọ́nù wà Kútọ́nù kò sí wọ́n mú ọmọ dè àbí wọ́n fi wọ́n.
Àjọjáde lẹ́nu àwọn tatúndé àjọlọ adóyàjẹ. Ẹ báyẹn ní tá à ń sọ yìí gan, ẹ ti gba akẹ́tọ́ mọ̀ pé òun ni.
Ṣé Nàìjíríà ò ṣe é wọ̀ ni?
Ó wá sí Nàìjíríà, ó wọlé, àwọn sì wọlé láìpẹ́ yìí náà, gbogbo ẹ̀kọ́ láì lè má sọ.
Ṣùgbọ́n kò ṣe ilé aláriwo.
Kò sí lẹ́láriwo. Níkà ẹ̀ ló máa wọ̀ tó máa ṣeré ẹ̀ jáde, kò tí ẹ̀ mọ̀ kí nǹkan táwọn bá ewé mi sìn tí n bá pé kòkó ṣe mọ́ máa ké, òun ló tún mọ́ máa jáde mọ́ mi. Kábíyèsí, ìfẹ́ kẹ́ ṣukú mọ́, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀. Bóun ṣe wà nìyẹn. Ọlọ́run dẹ̀ da tó ń bá sọ pé àkàndá ìkànnì, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àmọye ẹ̀. Ọlọ́mọ ìgbẹ́ jẹ́ pé ìgbà tí mo bá tọ́tọ́ kan tó mọ̀ pé ah, ṣé nǹkan tó gbé ní í ṣe? Ẹ wo nígbà tí wọ́n kó over 500 DSS and soldier lọ sílé èèyàn kan ṣoṣo tí wọ́n dẹ̀ rí mú.
Nìbàdàn.
Nìbàdàn, kó wá jẹ́ pé ọmọ Yorùbá ló tún sọ pé ó fo fẹ́ǹsì, ó fi kùn bẹ́ẹ̀.
Wọ́n ti ẹ̀ lódò ológbò ìjọ náà.
Yes. Àwa Yorùbá yìí náà là ń tara wa. Olóyè, ẹ má bínú, àwa Yorùbá àwa là ń tara wa. Ọ̀rẹ́ ẹ̀ kan wà pẹ̀lú ẹ̀, kò sórúkọ ẹ̀ fún adé nílé ni. Ó wà pẹ̀lú ẹ̀ títí di kan bíi 11, ó kúrò lọ́dọ̀ ẹ̀. Nígbà tó di to 12, ó pè, wọ́n tún jọ sọ̀rọ̀. After 12, wọ́n tún jọ sọ̀rọ̀. Ṣe mọ̀ ẹni tó ń bá sọ̀rọ̀ dẹ̀ dé àkàndá èèyàn, ara ti fò náà.
Àkàndá yẹn ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, àkàndá ni ó. Nígbà tó máa dórí kẹta, ó wá jágbe mọ́. Àṣé àwọn bíbí ti sọ̀rọ̀ ní gbogbo ilé. Ìwọ òsùn ní after one, the next number gbọ́ báyìí, bullet wojú ń dùn wá ní. Géètì ilé ẹ̀, tírélà tó bá kọlù, á mọ̀ kó ń kọlù nǹkan. Ẹ dẹ̀ lọ sílé èèyàn kan ṣoṣo, ẹ gbé ìbọn tí wọ́n máa ń gà sílẹ̀ pẹ̀lú microscope, ẹ gbé mẹ́ta ẹ̀ sílẹ̀. Nígbà tí sísítà mi kò gbọdọ̀ kú débẹ̀, ó lóun dẹ̀ ń rí àpá ìbọn yẹn. Kẹmọ̀ pé wọ́n máa ṣe ń yìn yẹn, ó ń wọlẹ̀. Ṣe rí ilé lọ́tún ẹ̀, one, two, three houses ní òsì, one, two, three houses, gbogbo àwọn bàbá yẹn, wọ́n dẹ̀ ṣí ní gbogbo àwọn bàbá yẹn mọ́lẹ̀. Bàbá kan tẹ̀ wá ní wọn, bàbá yẹn ní handcuff òkun lọ́wọ́ rí, and he is over 70 years old. Ó ní handcuff òkun lọ́wọ́ rí. Ẹ̀dẹ̀ da ìbọn bolẹ̀ torí pé ó sọ wípé kọ́yé pa ìran òun. Ọlọ́run ní òpa ọ̀rọ̀ pọ̀ síbẹ̀ gan. DSS tó bá lọ́wọ́ ò fojú rí, tó ṣẹni bó ṣe wáyé kò ń parọ́ o. Tó bá ní kó ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń wò bóyá kò ń parọ́, á dẹ̀ máa gbé ẹ̀ ṣépè tó bá ní kó ń parọ́ fún yín.
Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ti sọ so many times pé DSS tó bá sọ pé òun ò róhun jẹ́ kó jáde. Ó ní wọ́n róhun náà, kì í ṣe pé wọ́n róhun.
Òun ó jáde.
Ó jáde sí wọn.
Wọn ṣá olóyìn náà wà lọ, wọn ṣá kì í àbí kán mú.
Òun àní wọn ló gbà kọjá. À ń kí à ń sà.
Ìbílẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, à ń kí à ń sà.
Ìbílẹ̀.
Ẹ wo, ó ní jẹ́ tó bá fẹ́ fojú wọn iṣẹ́ ló wàá ṣe, ṣùgbọ́n ó wo tàwọn ọmọ tó wà ń sàlẹ̀. Oníkálòwù nìkan ni àti àdògún tí wọ́n pa yẹn ni. Òun ò ní sọ pé wọn ò ní pa ọ̀tá àwọn, ṣùgbọ́n àwọn ọmọ á mọ̀ pé kọ́kọ́ lu àwọn. Síbẹ̀síbẹ̀ náà kọ́, ṣé wọ́n tẹ̀ wá rí mú ni? Ó sọ fún wọn ní Kútọ́nù tó ti mú yẹn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o, òun kàn fira wọn sílẹ̀ fún yín ni. Ó ti lọ náà. Ẹ mọ̀ àwọn ọmọ Yorùbá igbó míì náà kàn ń gbọ́, ó ti lọ. Ìyàwó ẹ̀ náà múlẹ̀. Ìyàwó ń sọ pé kí ìyàwó sọ pé kó máa lọ. Òun ò lè fi ẹ́ lẹ́ o. Ó wá padà wá fún ara ẹ̀.
Ìjẹ́ kí àwọn máa lọ,
Èmi lẹ̀ ń wá.
Èmi ẹ bá lọ́rọ̀.
Nígbà tó fìyàwó lẹ̀, ó lóun wá wò pé mo lè lọ fún un tó wá ṣe ìgbàdùn pé ẹ tẹ̀ sí gbogbo tẹ fẹ́ ṣe. Ìyẹn náà fi mú. Ó lóun náà sọ wọn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o, òun kàn fira sílẹ̀ fún yín ni. Ó ti wọnú kinní náà, ó ti lọ títí ẹ̀. Ẹ̀ ṣe àwọn ọmọ Yorùbá àmọ́ ọkọ tá àmọ́ ọkọ tá gbé dání o, àdẹ̀mọ́ ọkọ tá à ń lùs pẹ̀lú ká máa fi ẹnu tálẹ́ ń bẹ́ èèyàn. Ǹjọ́ níjọ́ kan ní Amẹ́ríkà, ó kú bẹ́ẹ̀ kìtẹ̀ ìgbà tí bàbá kan ẹ̀ lè gbọ́ sókè lùyàn bẹ́ẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kí sọ ibi tí mo jókòó síbẹ̀, mo ṣáà ń wò ó.
Nípa ọ̀rọ̀ Yorùbá Nation.
Ẹ lórí ọgbà ọ̀rọ̀ Sunday Igboho, kó tẹ̀ wá sílùú yìí, òun á lọ kọ́ àwọn burúkú yẹn jọ, wọ́n á fìbọn fọ́ gbogbo orí ẹ̀ dànù. Ibi tí mo ti wá ju.
Kí ló ṣe fún ẹ̀yin òsì wípé kí ló ṣe?
Ìgbà àwọn ọmọ Èkó yẹn ni àwọn ọmọ tí ò níran. Mo wá jùlẹ̀, mo ní ó mà ṣe o, ẹjẹ́ ìṣẹ́jọ́ ẹ̀. Mo ní tó bá wá sílùú yìí, mọ́tò wo ló gbé wá náà? Ọ wá ní àkórà MGS wà mẹ́rin, wà á fún wa ní tàbí wà á sàn ẹ̀, wọ́n á jẹ́wọ́ Yorùbá fún ẹ. Tó bá yìnbọn tó bá ràn, èmi kan fúnra máa fún ẹ ní mọ́tò mi tó kò máa gbé lọ.
Ṣe wá rí ọmọ Ìjẹ̀bú kan wà lẹ́gbẹ̀ẹ́, mo mọ̀ yẹn dáadáa. Mo ṣàkànrí pé yẹn ń tẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀. Wọ́n wá aṣáájú mi ṣetán, wọ́n wá bọ́ sílẹ̀, wọ́n ti wá ń sọ̀rọ̀, ìyẹn wá ń bá wí. Mo ṣe ká àwọn bẹ́ẹ̀ nìyẹn. Mo máa sọ̀rọ̀ sí o, ó padà apologize o. Nǹkan tó bá ní òun jọ yín lójú, ẹni tó ń sọ ẹ́ sí o mọ̀ bóyá ọmọ akọ̀ọ́ lọ́rùn ọ̀sìn ó máa ṣe é lóore. Ṣé ìjà tó ń jà yẹn kì í ṣe pé ìjà mi àti ẹ ló ń jà ni? Tó bá dé Nàìjíríà, generator ń jọ gbádùn. Wọ́n máa pariwo, wọ́n dẹ̀ ń sọ wọ́n pé tó ń bá ní gba kínní yìí láàárín oṣù 3 sóṣù 6, iná máa dúró, generator nípa oṣù létí. O ò ní dé airport kó máa rí àwọn léwu gẹ̀rẹ̀gẹ̀ tí wọ́n máa dààmú ẹ. Wọ́n ní Murtala Airport, gbogbo àwọn ọ̀gá tó wà níbẹ̀ pátápátá Haúsá ni gbogbo wọn. Mélòó mélòó la fẹ́ sọ? Ọdún kan mo wálé, mo fẹ́ padà pẹ̀lú America passport tí mo padà sí Amẹ́ríkà. Yorùbá ẹgbẹ́ mi ló ń sọ fún mi pé mi ò lè lọ. Ló bá ní Nàìjíríà passport mi dàmbá fún olóòtú expire. Mo ní kí ló kọ̀ ẹ̀ nínú ẹ̀? Mo ń lọ sí Amẹ́ríkà ní Amẹ́ríkà ni mo lọ, kò sí ní mo tún wọ Nàìjíríà tí bá dẹ̀ dọ̀ máa lọ máa inú ẹ̀. Ẹ máa wo bí tí Haúsá ṣe kí ní sí o. Ló bá ní fún mi, ló bá ní kí n lọ rí àwọn Haúsá kan. Bá débẹ̀, mo bá bá gbogbo Haúsá ni wọ́n á Yorùbá mi yẹn, wọ́n ní Haúsá ni gbogbo àwọn kan tó wà níbà.
Fẹ́ ṣe báyìí.
Àánú Ọlọ́run, bó ṣe ní kí lọ́rọ̀ gan pátápátá nìyẹn. Mi ò mọ ibi tí irọ́ yìí ti wá. Mi ò mọ Abubakar ambassador wa tó wà lọ́hùn ní Washington DC, mi ò mọ rí. Mo kàn máa ń gbọ́ orúkọ ẹ̀ ni. Mo dẹ̀ ń sọ fún ọ̀gá wọn pé, "Ah, mo ṣẹ̀ṣẹ̀ bá Abubakar kíní kan sọ̀rọ̀ ní ìjẹta ni. You know him?" Mo ní, "Yes, I just talked to him about 3 days ago." Ṣe ló ní múwèé kò mọ̀ mí rí o. Ọ̀gá wọn pátá ní airport ní Musa àfi kọ́lápàá, let him go.
Just like that.
Just like that.
Ibi tí ọmọ Yorùbá fi nílẹ̀.
Tó bá yẹ pé Yorùbá ẹgbẹ́ mi ni, ó lè gbé aago kókò.
Láti confirm.
Láti confirm.
Ṣe ọmọ fún ọmọ ṣe mọ́ rí o.
Àwọn ẹni báyìí mo kàn sọ bọ́gà wọn ṣe ní kí n máa lọ nìyẹn. Mo wá tọ́jú lẹ́tà yẹn. Ẹ̀mọ̀ èmi náà níjọ̀gbọ̀n díẹ̀ lára báyìí. Nígbà tí mo dọ́dọ̀ wèrè wèrè tó ní kíní, mo ní Haúsá ó fi mílẹ̀ wẹ́rẹ́wọ́ kí n máa lọ. Ìwọ ọmọ Yorùbá ló wá ń dà mí láàmú. Kò wá lè sọ̀rọ̀ mọ́. Mo ṣàgbà gbogbo body pass, mo gbà gbogbo ní máa gbà lọ́wọ́ ẹ̀. Tẹ̀mọ̀ pé ẹ tún máa kàn àwọn kan ń lọ tẹ bá fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Nàá náà bá tó wo passport mi ẹ̀ kí ni kan, mo ní, "What is wrong with you?" N bá wúrúkà rẹ̀, n bá rí pé Yorùbá ni. Kí ló dé jẹ́ pé Haúsá máa pọ́n wọn nílé, ẹ̀yin ọmọ Yorùbá lẹ́wọ̀n máa da Yorùbá láàmú? Haúsá tí mi ò mọ̀ rí, tí mo kàn dárúkọ pé mo mọ ambassador lásán, ó dẹ̀ fún mi lẹ́tà, ó ní kí n máa lọ. Ìwọ tó wá fẹ́ dá mi dúró, èèlò ló fẹ́ gbà lọ́wọ́ mi? Ló bá ní lẹ́tà náà dà. Mo ní mo ní fún lẹ́tà yẹn o. Tí bá dẹ̀ miss plane mi, ah, wàá fi ṣe, wàá fi pa ìtàn aláìtàlá. Ó dẹ̀ kó wájú mi. Bí mo ṣe lọ níjọ́ yẹn nìyẹn. Wọ́n á wò pé ẹ wò wọn tó bàbá wa Tinubu, Ọlọ́run á fún ṣe.
Àmín Ọlọ́run.
Ó ń gbìyànjú tá a lè máa sọ lórí afẹ́fẹ́. Kò sí nǹkan tá a gbọ́ tán, ṣùgbọ́n ìkòkò tó máa lábẹ̀, ìdí ẹ̀ máa gbóná.
Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ àwọn, àbí kí n sọ pé gẹ́gẹ́ bí ẹni tí ó wà lára àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation tó gbé dání, tá bá wo nílẹ̀ Yorùbá lónìí, àwọn àgbà tá a ní náà, tá bá ti dárúkọ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tá bá dárúkọ Sunday Igboho, ara ẹ̀ náà ni. Àwọn méjì yìí, wọ́n ń gbé à ń gbé lọ kóòtù, wọ́n ń gbọ́ lórí rédíò, sọ̀rọ̀ kan lórí tẹlifóònù kankan. Eléyìí ojú rẹ̀ fi wo eléyìí, ṣé ó yẹ kó tiẹ̀ mọ́ bára fa wọn? Ṣé ó yẹ kó lọ kóòtù? Ṣé kó máa bá wọn jà?
Ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kó yàn má sọ wọn. A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú o. Wàláì, tówó bá jọ lójú ni, a ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́gbẹ̀ẹ́. Ṣe mọ̀ pé ńgbà tó wà ní Kútọ́nù yẹn, wọ́n rán Buratai lọ́ba?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Ó wà ní news.
Ẹ gbọ́ owó tán ló gbé dání.
Àti ẹ̀gbọ́n oṣù gbàgbọ́ kó lọ, ẹ̀gbọ́n owó tó bá gbé nínú ìròyìn ní sọ̀rọ̀ owó ọ̀tá gbọ́ kó lọ.
Dọ́là ló gbé dání. Aláyé dìde ti ni. Kí ló Omiṣore Omíyalé tó padà wá dà wáyìí, ó wà mẹ́jọ náà lọ́hùn bó ṣe sọ fún wa àti ìyàwó ẹ̀. Nígbà tí Omíyalé rí bí olóyè ṣe ń súnmọ́ Buratai, tó sọ pé, "Did you see my tribal man? Did you see? I'm not selling my people." Ẹni tó ní kò gbóyìnbó, àwọn wèrè. "I'm not selling my people. I'm not going to sell my people. Take your money and go." Gbàtọ́ pé Buratai ò dáhùn lóhùn, Buratai wá ń sọ fún mi pé tó bá ti gba owó yìí, tó bá ti gba àjọmọlọ, ó máa kó òmìnir lè àjọmọdábòjá ṣeré tó gbà yìí kékeré ni o.
Ẹ̀kúta wà lábújá.
Àìkúta tí wọ́n ń tà bóyá sọ fún wa, ẹ̀kúta tí ń dúró dé. Tó bá ti gba owó yìí, tó bá ti dábòjá, tó bá ti sáyìn pé òṣèlú Yorùbá Nation mọ́, Wọ́n tó gbowó mi sí òun wá dá wọn lóhùn jọ́nà lọ́hùn wípé tẹ bá ti lè dá àdùn ìyá ìgbà yẹn, ìyá yóò tí kù, tẹ bá ti lè dá àdùn kan padà àti bọ́dà Fatai, which is àbúrò ìyá àfà tí wọ́n pa, tẹ bá ti lè dá àwọn méjì padà, òun ní ṣe Yorùbá Nation mọ́. Bùtá ìwá dìde, ó wá sọ̀rọ̀ tó bínú lórí èṣe súnmọ́ nìyẹn. Ó wá fi ọwọ́ kan ìbọn ẹ̀, "Take your gun and shoot me." Ibi tí àwọn correction officer Kútọ́nù ni wọ́n ti là wọ́n nìyẹn. Ìgbà yẹn ni omíyalé súnmọ́ tó mú ọmọ, ó já pátá ní ìyàwó ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń ké pé wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni, wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni. Lọ́rọ̀ kan ṣá, wọ́n lé Bùtáì jáde nù.
Lọ́jọ́ náà lọ́hùn.
Lọ́jọ́ náà lọ́wọ́n lè jáde ni kákí Talon president Kútọ́nù. Lọ́wọ́ ló máa wà pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn o.
Ń kò ṣe dáadáa.
Oh my God, ó pọ̀ jù. Nígbà tó máa kúrò lórí oyè, ló bá ní ló bá àwọn Fúlàní bá lọ bá pé nígbà tó fẹ́ kúrò lórí oyè ń sìn, ọ̀gbẹ́ni gbogbo tó wà ní Kútọ́nù yìí, yìí ọkọ̀ máa gbogbo Nàìjíríà. Lòun náà bá gbágo, ó pe Talon, òun fẹ́ wá gbé Sunday Igboho. Ìyẹn bá ní kí ló ṣe ẹ lè wá gbé o. Bí yẹn ṣe gbágo jùlẹ̀ ló bá pe òòṣà. Bó ṣe pè kò tẹ̀ ń fẹ́ máa kò ń fẹ́ máa gbọ́ pé bí wá pé kankan ń bọ̀. Bó ṣe pè pé wọ́n ti pè wọ́n pé wọ́n fẹ́ wá gbé ẹ o. Ẹ mọ̀ kò ní Talon ṣe, Talon wá dọ́gbọ̀ ọlọ́pàá tó wà nílé ẹ̀. Ẹ̀ tí láwọn kan ta, àwọn kan wà lẹ́nu step. Bó ṣe gbọ́ báyìí, ṣe ló wọlé lọ, ṣe ló lọ wáṣọ. Ló bá lóun fẹ́ lọ ṣe exercise. Tẹ bá kó máa gbé mi, kẹ máa bọ̀, kẹ wá gbé mi. Ṣe mọ̀ yí pé ah, Allahu Akbar. Bó ṣe jáde báyìí, ṣe síìtì báyìí ní igi yẹn ní ìròbẹ́ yìí ní 100 feet, wọ́n lè yìí ti pọ̀ jù. Ìgbòho, Ìgbòho nílùú tí wọ́n bí sí ọ̀ṣà Ìgbò. Ẹni tó lọ́n fẹ́ lọ ṣe exercise, ó padà sínú ilé ni nígbà tí èrò ti pọ̀ jù. So àmọ́ yìí kan ta ní òun lọ̀rọ̀ lọ́gbẹ̀ẹ́ nìyẹn.
Àárín àwọn àti Gani Adams wá ń kọ́, ṣó yẹ kí wọ́n máa bára wọn jà?
Ó gbìyànjú torí nígbà tí ọ̀rọ̀ ẹ̀ ń ṣẹlẹ̀ ń jọ sí, tẹ́ bá rántí ìgbà kan ní wọ́n àtàkẹ́ lórí Lagos Ibadan Express. Ọjọ́ yẹn ló lọ sọ́dọ̀ Gani Adams. Àwọn brothers ló ṣe meeting tí wọ́n bá Gani Adams sọ̀rọ̀ pé torí ìgbé tí Gani Adams ń kígbe pé ẹ kí wọ́n ti pè pé kò sọ fóun, ó kàn ń ṣe díẹ̀ lọ, ó kàn máa ń dárúkọ òun ni pé òun náà mọ̀ sí. Ok, kúkú lọ rí. So on his way to ilé Gani Adams ni àwọn DSS fi àtàkì ẹ̀. Nígbà tá a sì lọ, yóò yìí sọ àṣírí kan fún wa náà. Yorùbá, kí ló dé a máa ń tara wa náà? Nínú wa, ọmọ Yorùbá náà ló fẹ́ tà ń jọ́nà lọ́wọ́ tọ́lọ́wọ́ bá fún wọn ṣe. Nígbà tó jẹ́ Gani Adams ńkọ́, àmọ́ kan tó ṣẹlẹ̀
Tá bá wo
tá a gbọdọ̀ sọ lórí afẹ́fẹ́, ó tẹ̀ da.
Àwọn kan kan wà nígbà kan tí wọ́n ní ó túbọ̀ bu pẹtiróòlù sínú wàhálà tó wà láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Wọ́n ní ẹnìkan ló pe Gani Adams lọ́dún náà lọ́hùn. Ọdún tó wá tí wọ́n jọ bá wọn sọ̀rọ̀ takùrọ̀sọ láàrin èèyàn méjì tó wá dùn pé wọ́n gbé sórí afẹ́fẹ́ tí wọ́n gbé káàkiri. Orúkọ tó sì dáńjọ́ náà, orúkọ bí Bánjọ wà ń bẹ̀. Ṣé ẹ̀yin ni Bánjọ tó sọ ni àbúrò rẹ̀ jẹ́ gan?
Èmi nínú ìbáyé tí wọ́n sọ.
Ẹ bá Gani Adams sọ̀rọ̀ nípa Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ni mí.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ gan?
Sọ̀nàdé ti kọrin tán, a kì í gbalé baba ní lọ́wọ́ ẹni, àjọ ní Yorùbá ni. Ní ọjọ́ yẹn, rálì tí wọ́n lọ ṣe ní Èkìtì tó dá gbogbo wàhálà yìí lẹ̀, gbogbo àti mo dẹ̀ máa ń sọ lẹ́yìn bàbá Awólọ́wọ̀, a lè fi Abíọ́lá gbalẹ́gbẹ̀ẹ́, kò sí pọlísà tó ṣe báyẹn kórè jáde láì pé ṣe náà fún wọn lówó. Lẹ́yìn ẹni mo wá rí tí èrò yìí pọ̀, mo wá gbé aago, mo wá pe Gani Adams. Nígbà tí máa pè é, mi kọ́kọ́ ni mo wà ń bẹ̀, àwọn èèyàn mo wà ń bẹ̀. Ẹni tó dẹ̀ record ẹ̀ ti jáde síta pé òun lòún record àwọn jáde.
Ẹ̀yin kọ́ lẹ gbé ọdún síta?
Èmi mo pè tí mò ń bá a sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó record ó ti jáde síta pé kọ́ fi Núrù Bánjọ́ lẹ̀ o. Gani Olúṣesí ni mo èmi ni mo record. Torí náà ẹ fẹ̀gbọ́n òun lẹ̀, tí ọmọ Ṣàgámù náà lòun náà, ẹ fẹ̀gbọ́n mi lẹ̀. Nígbà tí Gani Adams bá mi sọ̀rọ̀ nígbà gbogbo ẹ̀ ló wà lórí record. Gani Adams ń sọ wípé Mr. Banjo, ẹ má bá ọmọ Ìgbòho yẹn ṣe o. Mo wá wò pé kí ló dé. Ló bá ní òun kàn ní crude nínú òun ló pa Bọ́lá Ìgè. I was shocked. Now ìjọ yẹn wá bọ́ sí ìjọ Monday, ó wá sọ pé ní ìjẹta wípé ó gba ₦50 million lọ́wọ́ chief of staff Èkó, pé chief of staff Èkó kọ́, ìyẹn wá yọ ₦5 million, wọ́n wá gbé ₦45 million fún òòṣà. Mo wá wà confused pé òòṣà kẹ Báwo ló ṣe jẹ́? Kẹ́mi dẹ̀ mọ́kàn tó ṣẹlẹ̀ nígbà tó kúrò lẹ́kìtì. Bàbá làbọ̀dé kó lọlé, kọ́lọ́fọ̀ kẹ́ bàbá yẹn òjò ó lọlé. Inú ààfin ló sùn sí mọ́jú. From ààfin to Kútọ́nù, to Kútọ́nù to Germany. N bá pe ààrẹ Almoruf pé àti alágbàlá, ẹni tá à ń tẹ̀lé kọ́ bá bàbá ní Gani Adams sọ fún mi, ṣe fi pé Gani Adams lè parọ́ ni? Ààrẹ Almoruf bá dákẹ́. Alágbàlá ní kábíyèsí mi believe. Èmi kàn ní ok, mo ti gbọ́ yín. Èmi dẹ̀ gbàgbọ́ jùlẹ̀, mo ṣàlùwàlá, mo wá ń kírun. Ibi tí mo ti ń kírun yẹn ní aago mi ti ń dún lemọ́lemọ́lemọ́, mo láti já irun yẹn ni. Nígbà tí máa padà síbẹ̀, máa wo orí WhatsApp mi, mo rí pé wọ́n ti connect òòṣà mọ́ mi. Òòṣà bá ní kábíyèsí ẹgbẹ́ fídíò. Mo wà ní Germany, mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ò gbó lọ́wọ́ èèyàn kankan, mi ì rí chief of staff rí o, mi ì dẹ̀ mọ́ pa ikú Bọ́lá Ìgè o, òun ò mọ ibi tí ààrẹ Gani Adams ti rí nǹkan tó ń sọ o. Wọ́n á ní nǹkan tó sọ fún mi rèé. Ní ìwà ẹni tó record sọ pé òun record láti 2020
Lọ́rọ̀ yẹn ti wáyé.
Ló ti wà lọ́wọ́ wa tí ò jáde. Nígbà tí Gani Adams bẹ́ẹ̀ tó bọ́ síta tó bẹ̀rẹ̀ tí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ní inú bí olóyè pé à ń pè fún kó tó nínú àwo, ẹni yìí tún gbọ́ omi ìsí, kí lòun ṣe fún ẹ gan-an? Ó dáa, lọ́ba pè mí, record ìjọsí tí mo mọ̀ pọ́n record, wọ́n máa release ọ̀rọ̀ ìmọ̀ni olóyè ẹ mẹ́jà ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká túbọ̀ láti ọdún kẹrin kí ni ti wà lọ́wọ́ wa wá ó pa olóòtú lọ́ọ̀yà wọ́n ṣe release kìíní ẹ̀ bí tẹ́ ti gbọ́ kìíní ẹ̀ nìyẹn.
Kì í ṣe pé ilẹ̀ gbé síta.
Èmi kọ́ mo gbé síta o.
Ẹ̀yin sì kọ́ lẹ record.
Èmi dẹ̀ kọ́ mo kọ́ record.
Ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́yà ló gbà jáde.
Ọ̀dọ̀ lọ́yà ló gbà jáde, lọ́yà ló pe àwọn social media spokesman ni wọ́n fọ́n síta. Mo ní àwọn ọ̀rẹ́ bíbí náà kí mi lórí ọ̀rọ̀ yìí nà nígbà tó ń pè mí tó ń bi mí.
Mo ṣáájú àsìkò yẹn, kí ní àjọṣepọ̀ yẹn àti Gani Adams bó láàrin ìgbà náà lọ?
Ìgbà yẹn mo máa ń bá wọn sọ̀rọ̀ dáadáa, mo máa ń bá wọn sọ̀rọ̀. A máa lọ sọ̀rọ̀ lórí àwọn tó ń pè àwọn ọlọ́ba lọ́hùn tó ń pẹ̀sẹ̀ táì Èmi lórí àwọn ọba lọ́hùn pé ah nígbà tó kílẹ̀ tẹ̀ kílẹ̀ ń wò tí àwọn kan ń pè àwọn ọlọ́ba ìyẹn, mo fi bá kílẹ̀ sọ̀rọ̀.
Àbádé. Ìbá pè ń gbà yẹn.
Wọ́n pè mí bẹ́ẹ̀ ni pé tí àwọn kan ń pè àwọn ọlọ́ba, mo tẹ̀ pé ẹni tí máa pè Akínlẹ̀, kí ló ń wá di gbogbo ọ̀rọ̀ yìí? So ṣe rí Ìgbòho, ó gbìyànjú ìbáni kí wọ́n bẹ̀ ẹni tí Ọlọ́run bá ti gbà fún ẹjá ká fi sílẹ̀. Ọlọ́run bá ló fi síbẹ̀. Kí Ìgbòho má ti ṣe é ni gbogbo àdúgbò ló má dìde, gbogbo alamọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí, òṣùṣù ọwọ̀ kò sẹ́ni tó lè ṣẹ. Máa tún fi òwe kan kùn, máa ní inú mi ni mo mọ̀, mi ò mọ̀ ní ọmọnìkejì mi, ẹ̀yìn kò lélẹ̀ ká wà inú ilé àti ní gbé òun lọ̀rọ̀ wa Yorùbá. Kí ló tà lè ṣe ẹyọ kan ṣo tí Ibà àti Sunny àti Sunday tó bá jọ ṣe ẹyọ kan ṣo? Gbogbo àwọn Fúlàní tó ń gbé wọn tó ń pera wọn ọ̀pọ̀lọ̀ rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ tó sì ń gbẹ̀ yẹn àti pé ìkùsínú, ó fẹ́ lókìkí jù mí lọ, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ jù mí lọ, àti pé àwọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rọ̀ ẹgbẹ̀dẹ̀lẹ́rù tó tún wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó yẹ kó tún máa sọ òtítọ́ tí wọn ò sọ, àwọn gan ọlọ́pẹ̀lẹ̀ ti dàgbò kìíní ìlú. Ṣèbí kan ṣẹlẹ̀ ní mẹ́ta yìí táwọn ọba bóyá ẹran táwọn ọba pé tó ń pè Ìgbòho tí Gani Adams wà lórí ìjókòó, ìwọ ló fẹ́ gba kinní kan mílíọ̀nù bíbílíọ̀nù ló ń fẹ́ gbà, ẹni ilé ìsọ́kò fẹ́ ṣe nǹkan yìí lọ́fẹ̀ẹ́. Ṣe ní Ìgbòho tẹ̀ ń wò yẹn, billionaire ni o, màá sọ lórí afẹ́fẹ́, my brother is a billionaire. Nígbà tá a gbé ìwé tá a gbé lọ sí Tá a gbé lọ sí London, ìjọ kejì àwọn kan àbádé ìfojú wa ń rí gan ni o, wọ́n fojú wa ń rí gan, ìjà ṣẹlẹ̀ rẹpẹtẹ láàrin wa ń bẹ̀.
London.
Ẹ̀kẹ́sẹ̀ mo ti súnmọ́ olóyè, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣojú lásán, olóhùn mọ́ Ọlọ́run bá parí iná oṣù yẹn. Àwa jókòó ṣòwò tó bá ti jókòó tí báyìí, tó bá ti rí àwọn èèyàn ẹ̀, ara máa ń ya gan. Èmi bá tẹ̀ ní ẹgbẹ́ mi ló jókòó sí, bá ní kó lè jẹ́ account ní mẹ́rin kí bàbá Tinubu kó tiẹ̀ bá wa release náà account nínú out of 14 account. Ah, ó ní kábíyèsí, account mo ṣe 14 o. Ó ní account mi tí wọ́n close, I mean tí wọ́n ṣe, tí wọ́n freeze is 21. Mo ní 21. Ló bá pè ìyàwó ẹ̀, ló bá kẹ́yìn sí account mélòó ní ọ́fíìsì yẹn ní 21. Èyí tó wẹ̀ kéré jù nínú àwọn account yẹn bí èlò rẹ̀ kó lè jẹ́, obìnrin yẹn sọ̀rọ̀ millions of naira.
Látọdún wọn ti wá freeze ẹ̀ báyìí?
Wọ́n ti freeze láti ìgbà tán ti mú yẹn, láti ìgbà tán ti mú Kútọ́nù.
Wọn ò lè tí ì gbẹ́sẹ̀ kúrò ń bẹ̀ báyìí.
Up till now, 21 account, wọn ò gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, wọn ò gbẹ́sẹ̀ kúrò Lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Ẹ̀dẹ̀mọ̀ wọ́n sì jẹ́ lówó fún tilé ẹ̀ tí wọ́n lọ bàjẹ́ lórí tó ń pààyàn síbẹ̀, tó ń gbòkú lọ. Kí ló dé? Kí là ń wá tí kí là fẹ́ jẹ tí ò ní tán?
Lórí ilé sà, ìjọba ikọ́ ló ṣe o, ìjọba tó lọ.
Ah, ìṣe ìjọba Tinubu, àwọn Buhari ni o.
Iṣẹ́ wo lẹ ní fún Tinubu lórí ilé sà?
Ìyẹn la ṣe ń bẹ bàbá pé kán jọ tó rọ Ọlọ́run. Onílé lọ́nà ọ̀gbẹ́ni yìí, kí billionaire wá di ẹni tó wà ní three bedroom apartment ẹ nílẹ̀ tó wà ní kíní ni.
Nìbàdàn.
Nìbàdàn. Nígbà tá a wá ṣòkú ìyá tí mo wọ rẹ̀ báyìí, mo kájú kùjòkù pé Ọlọ́run ó máa ń dára o.
Ẹ̀yin náà wá fún kú yẹn.
Mo wá ọ̀rọ̀ ti pọ̀ jù. Nígbà tá a fẹ́ kó lọ́gbọ̀n, àwọn kò sí ìyá tó ṣàgbé ó ń lọ, tó bá lọ pa yín kọ́, tó bá lọ sí mo ní ẹ̀ mo ní àwọn náà máa wà ní ìtàn ni. Mo ní mo ti sọ fún yín pé ikú wa àjọkú ni.
Àwẹ̀ wa
àjọgbà ni. Mo ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ màmá. Àwọn ọmọ yẹn ní kí n tẹ́wọ́, wọ́n ṣàdúrà fún màtí ààrẹ àgbọ̀nrú Ọlọ́run aṣẹ́ lọ sẹ́yìn àdẹ̀dúpẹ́ pé nǹkan kan ò ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ṣùgbọ́n mo máa ń tẹnu mọ́ kinní kan, ká tó dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Tó bá pèsè làwọn Fúlàní tó ń gbé mú jọ yẹn, á jẹ́ number one issue in Nigeria. Mi ní wọn nípa náà ọmọ ogun yẹn o, ṣùgbọ́n àwọn náà ní dánwò wò.
Ṣé níbi òkú náà ṣe fẹ́ tún ok ní London àbí?
Ní níbo ìjọ yẹn ni mo mọ òwe táwọn ìyàwó máa ń pa pé káyọ̀ níta kò dàbí kábàdì délé. Ìjọ yẹn gangan ni mo mọ ìtumọ̀ ẹ̀.
Kárí níta kò dàbí ká báyìí délé.
dàbí Kábàdì délé. Ṣé ẹni bá ṣe ń gbógun ya ẹ̀ káàkiri, gbogbo àwọn ọmọ Olúwa, àwọn ọmọ Olúwa wọn bẹ̀ ń gbowó, wọ́n ṣe ń kí wa, ẹ ṣeun wa o, adúpẹ́ fún yín o, Ọlọ́run náà wà pẹ̀lú wá wá. Gbogbo nǹkan tó sọ báyìí, wá wá ni wọ́n ń lò. Wọn ò yàtọ̀ sọ pé ẹ kó àdúró tiẹ̀. Ẹ ti mọ̀ pé ọmọ
Àwa ni, ọmọ wa ni.
Wọ́n lè láti Ṣakí. Ẹ wo bí Ṣakí ṣe rí sí Ìgbòho. Wọ́n mọ̀ pé wọ́n ṣe òkú níjọ́ yẹn. Kí ló wá kù? Mo fẹ́ àsìkò yìí bẹ ibà wọ̀lẹ́fà kóhùn kó wà ń bẹ̀ kọjá kó tán. Àárín pọ́n méjì ló ń kóyà jẹ wọ́n. Tí ṣòbí tẹ̀lé, tí ọká tẹ̀lé, tí kinní kan tẹ̀lé, kò sí gbogbo àwọn kinní ìwà ń dà wá láàmú, gbogbo àstọ́ọ̀kù.
Ó lè tó wá líìkì sà, ṣé kò dárín àti barú?
Ṣé ọ̀rọ̀ yìí àwọn dàbí wa ló. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tí mo dárúkọ lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n mi Láàrin Bánjọ.
Tó jáde pé
Ọ̀gbẹ́ni Bánjọ ó dúró. Wọ́n ṣùgbọ́n forúkọ mi sí kóòtù tó ń fẹ́ gbé Ìgbòho lọ, orúkọ mi wà bẹ́ẹ̀ tí ọ̀gbẹ́ni kan jáde tó kà. Mo kàn ń rẹ́rìn ni. Ẹ̀gbọ́n mi dẹ̀ pè wọ́n pé kí ni gbogbo eléyìí? Àbúrò òun tí lóun kọ́ lòun record. Yes, ohun ẹ̀lẹ́ ń gbọ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n kò mọ̀ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òun record. Kí wá ní gbogbo ìbáṣàdé lọ yọ orúkọ mi kúrò. Àdẹ̀dúgbẹ́ fọlọ́run pé àwa Nàìjíríà lẹ́nu sí.
Ṣùgbọ́n kí lè Yorùbá lè bá tùbà, kó lè bá túṣẹ, iṣẹ́ tẹ ní fún ọ náà ni pé kí wọ́n ṣe kí ni?
Kán jẹ́ ká ṣe ẹyọ kan ṣoṣo. Àgbájọ ọlá fi ń sàn ìyá mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, ọwọ́ kan ò gbé ìdórí òṣìṣẹ́ o. Ṣé tí èèyàn bá ń gbalẹ̀, ṣé ó lè ṣe gbalẹ̀? Kò lè ṣe ẹ̀. Kán jẹ́ ká ṣe ẹyọ kan ṣoṣo. Torí nǹkan tá a fi ń ṣe léyìí, ẹyẹ ọwọ́ kan tó ṣe é sìn, wọ́n yọ èsì kúrò nínú subject ní school. Mo rántí wọ́n yọ èsì kan bẹ́ẹ̀. Ẹ àwọn pípì yìí, akànṣe pé wọn ò kàwé ni, wọ́n mọ ibi tó ń lọ. Àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, adẹ̀ ń pẹ́pẹ́ Fúlàní sí wọn ṣọmọ ìlú wa.
Níbo wa náà ti wá?
Niger, Chad àti kí lórúkọ ìlú yìí o, lọ́nà ti wá. Ṣẹ́rí, ó máa ń dàbẹ́ ni pé tí n bá sọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀kọ̀kan, ó máa ń dàbẹ́ ni pé mò ń fi Ṣàgámù mi fọ́. Ṣàgámù sì lọ́nà ṣàṣe o. Haúsá ṣèwé fún wa ní Ṣàgámù ni. Ṣàgámù ìbáyín o. Ṣàgámù lè kéré o, ṣùgbọ́n nǹkan tó ń gbénú ẹ̀, bí èèyàn bá tẹ́rì sí, kò ní ṣe irú ẹ̀ mọ́ láyé.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀.
Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni pálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta àti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
A rántí pé ẹ sọ àwọn àsọtẹ́lẹ̀ kan níbi oṣù mélòó kan sẹ́yìn. Ẹ sì sọ pé ẹ sọ̀rọ̀ nípa afẹ́fẹ́ kan tí yóò fẹ́. Ẹ sọ̀rọ̀ nípa Donald Trump tí yóò gun orí ipò ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa wò ó pé torí ẹ sọ́ngbà náà pé ó yẹ kéèyàn máa wá ojú Olúwa ni fún ọ̀rọ̀ ìlú. Ibi tí nǹkan dé dúró báyìí, n tá a gbọ́ ni pé àwọn Fúlàní ajínigbé wọ́n halẹ̀ wípé àwọn ń padà bọ̀ lákọ̀tun lọ́nà tó máa lágbára gan láti fi ilẹ̀ wa lògbòlògbò. Bóyá ó ní n tí Ọlọ́run ti sọ fún yín, bóyá ó ní n tí Olúwa ti fi hàn yín, àwọn ọ̀nà tá ó tọ̀ àti n tó yẹ kó ṣẹlẹ̀. Ìdí nìyí tá a ṣe ní ká tún jíròrò ọ̀rọ̀ lónìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ohun tó ṣẹlẹ̀, number one, ni wípé àkòrí ohun tí mo fẹ́ sọ báyìí sí gbogbo ayé pátá àti Nàìjíríà ni pé Nàìjíríà ti ń pòyì. Òyì tí Nàìjíríà sì ń pa ara ẹ̀ ní tí ó fẹnu bà yìí. Nàìjíríà ń pòyì, gbogbo àgbáyé náà dẹ̀ ń pòyì. Yes, Ọlọ́run sọ fún wa wípé Donald Trump máa wọlé, pé oko àgbáyé ti kún, ó ti di ẹ̀gàn. Ó dẹ̀ ń wo ẹni tó jẹ́ pé ó bá ní àwọn irinṣẹ́ lọ́wọ́ tí ó fi gé àwọn igi, tí ó fi wú ló ṣe mú Donald Trump wá. Àwọn yẹn lè máa sọ wípé bóyá tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí kò dáa, èrè ẹ̀ máa tó jẹ jáde ní Amẹ́ríkà àti ní àgbáyé.
Wọ́n máa ń lé àwọn èèyàn wa padà wálé. Wọ́n mà ti gbaṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé látara wọn lọ̀pọ̀ èèyàn ń bí fi ń mí.
Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí mò ń sọ ni wípé ẹni tó bá jẹ́ ti Olúwa tó dúró tì í, tó dẹ̀ ń wò ó gẹ́gẹ́ bí mo ti sọ níjọ́sí bí oṣù bíi 3 sẹ́yìn, ẹ tó bá dúró tì í, tó dẹ̀ ń wo Ọlọ́run, tó gbẹ́kẹ̀lé, yóò ra àánú gbà o. Ó gbọ́ tí Bíbélì mi wí ni nínú ìwé Rome, ó ní bí ẹ̀mí ẹni tó jẹ́ pé ó jí Jésù Kristi Olúwa dìde tó bá ń gbé nínú yín, nínú àwọn tó jẹ́ pé ó súnmọ́ Ọlọ́run ni, tó bá ń gbé nínú yín, yóò sọ ara kíkún yín, yóò sọ di alààyè. Ẹni tó bá jẹ́ tọlọ́run ní Amẹ́ríkà, Yorùbá ni o, Ìgbò ni o, ọwọ́ tí ẹ̀ ní kan báyìí láti sọ pé bóyá wọ́n á jù sí Nàìjíríà padà láyé tí Trump máa fi parí.
Ẹ jẹ́ á wá wá sórí ọ̀rọ̀ ààbò àti ipò tí nǹkan wà ní Nàìjíríà lọ́wọ́. Nínú èyí tí olórí ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ṣàlàyé lẹ́yìn ìgbà tí orí kó yọ nínú ìgbèkùn àwọn aráabí.
Àwọn ajínigbé ajínipa Fúlàní herdsmen wọ́n ambush mọ́tò mi ní Àkùmàkókó lẹ́yìn ìgbà tí mo ju bíi 3 minutes drive lọ́dọ̀ àwọn sójà àti àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ti jí wa gbé, tó ti spray ìbọn, wọ́n yìnbọn. So ìbọn 19 bullet náà ní sí mọ́tò tí mo wà yẹn. So ìbọn méjì bà mí ní ìdí, but ẹ̀kọ́ tójú mi rí, ó ṣe ní láàánú because every day I was subjected to torturing. Nínà akọ̀rìn lóru lójoojúmọ́, àìjẹun fún 12 days. Àwọn àgọ́ tí wọ́n ti ní káàkiri ní Ondo, wọ́n ní 27 camps and other places lọ́sùn, lógùn. In fact, wọ́n sọ fún mi pé àwọn gan làwọn jí làwọn jí àwọn kankan gbé ní Ṣàgámù ní January. Mọ́tò yẹn pé àwọn ni pé àwọn máa pé àwọn they are coming a very hard way.
Ó mẹ́nu bà ààbò nínú ilé kọ̀ọ̀kan, kò sáàbò.
Alọ́lọ́pàá, ṣùgbọ́n kò ń sọ ọlọ́pàá tó jẹ́ pé ó mú ààbò wá sí orílẹ̀-èdè àti àwọn army. Ṣùgbọ́n kan ń bẹ o, tá bá sọ̀rọ̀ nípa ààbò, ibi tí ó yẹ káàbò wà, táàbò bá wà, kò sẹ́ni kankan tá máa mú yàtọ̀ sí olórí ọ̀dọ́ nìkan kan ni wọ́n mú. Àìmọye àwọn tí wọ́n ń gbé níjoojúmọ́ tí wọ́n ń gbé wọn pa, àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọn ò tiẹ̀ lórúkọ rárá rárá, tẹ́nikẹ́ni ò tiẹ̀ mọ̀ wọ́n, tó jẹ́ pé àwọn ẹbí wọn nìkan ni wọ́n ń jẹ̀yà fún. Wọ́n ti talé ẹlòmíì láti lọ́ọ́ fi gba irú ènìyàn bẹ́yẹn sílẹ̀. Wọ́n á tún sọ pé wọ́n gbowó, pàṣẹ bá gbowó, wọ́n á tún pa ẹnìyẹn. Tó olórí ọ̀dọ́ la gbọ́ nísìnyí báyìí. So ìgbà tó dúró kan ilé ìbára tó mọ̀, Nàìjíríà ń pò òyì, ṣùgbọ́n òyì tí Nàìjíríà pa kò sẹ́ni tó lè dá dúró, torí pé kò sáàbò. Ààbò ti sọnù tipẹ́tipẹ́, ó ti pẹ́ tí ààbò ti sọnù ní Nàìjíríà. Àwọn tó ń so lórí nìkan ni wọ́n dáàbò bo ara wọn, wọn à dáàbò bo aráàlú rárá. So torí pé ààbò ti sọnù yẹn, ìjì kan wá dédé jà báyìí nísìnyí tó jẹ́ pé Nàìjíríà bẹ̀rẹ̀ sí pòyì. Torí pé Nàìjíríà ń pòyì ló mú Fúlàní wọlé wá bá wa ń bí, táwọn jẹ́ pé àwà tó jẹ́ pé ẹnikẹ́ni ò ní gbádùn mọ́ báyìí, àfi àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ gọ́fúnọ̀, tí wọ́n jẹ́ olórí ọlọ́pàá, tí wọ́n jẹ́ olórí immigration, àwọn aṣọ́bodè, àwọn nìkan náà láàbò, àtìyàwó wọn àtàwọn ọmọ wọn. Bámúbámú la yó, àmọ́ pé bí pọ́nmọ́ nìkan kan kò sáàbò kankan, kò dẹ̀ sí ìtẹ̀síwájú nínú ààbò. Ọlọ́run dẹ̀ sọ fáwa wípé, Ọlọ́run sọ fún mi báyìí gẹ́gẹ́ bí wòlíì wípé Nàìjíríà ti ń pòyì. Bí bàtà bá ní ọmọ kékeré bá tó pé ya ẹ jẹ́ ká máa ṣe bójúbójú o, ẹ máa pòyì báyìí, a máa pòyì báyìí. Ẹ tó bá ti ń pòyì yẹn, kí ló bá ṣẹlẹ̀ sí?
Òye akọ.
Bóyì bá ti ó bá fẹ́ dúró báyìí, máa gbé ilẹ̀ ni.
Ṣé Nàìjíríà wá fẹ́ ṣubú lẹ́ sọ yìí?
Olúwa o, ó tún béèrè lọ́wọ́ mi, àló máa ṣubú látọdún 8 lọ́nà tó fún pé Nàìjíríà máa ṣubú.
Tó bá wá ṣubú, kí ni ó ṣẹlẹ̀ sí èèyàn náà?
Jesus Christ.
Irú ìṣubú lọ́nà wo? Ẹ tàn mọ́lẹ̀ sí.
Ó fẹ́ máa fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ àbí? Ìṣubú tó ṣubú ni wípé ọmọ àya tó bá dẹ̀ ti ya, white people kan lè so, wọn lè so mọ́. White people àti àwọn èèyàn wa díẹ̀, àwọn elite díẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú elite ẹ̀yìn àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ni wọ́n ṣe gbogbo rádaràda yìí. Ó bá dẹ̀ ti ṣubú pẹrẹ báyìí, kólúkàlùkù máa mú ọmọ ìyá ẹ̀ lókù.
Pé yóò pín lẹ̀ ń sọ yìí.
Ọ máa pín, ó máa ya.
A jẹ́ pé Yorùbá Nation tí wọ́n ti ń pariwo láti ìgbà yìí wá, ó ń padà bọ̀ wá ṣẹ nìyẹn.
Ó tún fẹnu bàyẹn bẹ́ẹ̀ àbí? Èyí tí mo ti sọ látọdún 8 pé Nàìjíríà kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀, kó gbọ́dọ̀ sí kí n sọ fún ọ, gbogbo èèyàn máa gbọ́ tí wọ́n wí.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń
Kó tó di pé Nàìjíríà Yorùbá Nation bẹ̀rẹ̀, this and that, kí bàbá wa tó jáde, bàbá tó jáde, chief Àti gbogbo àwọn èèyàn gbogbo, àti gbogbo àwọn tó gbọ́n, àti àwọn tó lówó, àtàwọn tó lówó, ká tó jáde, Ọlọ́run sọ fún mi wípé gbọ́jẹ́ sọ fún ọmọ mi, màá pín orílẹ̀-èdè nítorí wípé ó ti tó gẹ́, olúkàlùkù máa lọ sí ọ̀nà ilé bàbá àti ìyá ẹ̀, kò ní pẹ́.
Akíntóyè.
Àdèmá wo fíìmù ní ọdún yìí.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń gbójú kù ń bẹ̀ pé
Ẹ bẹ́ẹ̀ gbójú kó bẹ́ẹ̀ gbójú padà bọ̀ bẹ́ẹ̀, ṣé lè gbójú kó ní sánmà? Tí o lè gbó, ṣé wọ́n gan lè gbójú kó ní sánmà?
Torí Nnamdi Kanu wà láhàámọ́.
Bàbá tí wàá bọ́ ta. Tí ẹ̀dùn náà ń sáré, òun sáré báyìí. Tá a bá ti bọ́ta nù yàrá, tá a bá ti àbí tá a bá ti wà nù yàrá, ń bọ̀ láwọn bọ́ sí. Dámi lò.
Béèyàn bá wà ní yàrá.
Bó o bá wà ní yàrá tàbí wà nínú fúláàtì rẹ, àwọn nínú face me and face you, ẹ bọ́ ló máa bọ́ sí, bọ́ sí, bọ́ sí, bọ́ ló máa bọ́ sí.
Ìta ni.
Ìta Nàìjíríà ti wà ń ta báyìí, ó ti wà ń gbẹgbẹ àtàwọn jẹ́ pé gbòòyàn wò pé ó fẹ́ ṣubú, ó fẹ́ ṣubú, kò sẹ́ni tó lè dì mú. Yorùbá Nation máa wáyé, èyí tí Yorùbá Nation gan máa wáyé, ìjọ nation ń bọ̀, Middle Belt ń bọ̀, ó ní mílíọ̀nù kalẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni 1 2 3 7 4, right? Useless plus useless, nonsense plus nonsense. Kí ni àmì ẹ̀?
Èmi ò mọ̀.
Ebi ò kàwé, àwọn tá a kà gangan kọ́.
Mi ò rí sùkúù.
Nonsense plus nonsense plus nonsense plus nonsense minus nonsense and useless, kí ni result? All useless. Ó tún mú mi rẹ́rìn. Ó jẹ́ àbí ó kàwé, ó kàwé, ọ̀sán àmọ́ tí mo wí yẹn, ó dọ́wọ́ tó rẹ̀ mọ̀ dọ́wọ́ sí ma. Nàìjíríà bá ti ṣubú pẹrẹ báyìí, olúkàlùkù ó máa tiẹ̀ ní ìwọ ó gbóko tiẹ̀, mi náà moko tèmi, olúkàlùkù ó moko tiẹ̀. Originally, ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ báyìí nítorí pé ó bá ṣubú báyìí. Bọ́lá Tinubu gan lè dá dúró. Gbogbo àwọn mínísítà tó kó gbèdé àti gbogbo àwọn kánsẹ́lọ̀ ni àti gbogbo àwọn arábìnrin kan ní House of Rep ni àti gbogbo wọn bẹ̀yẹn ní pátá ni wọ́n á pariwo yéèm lọ́jọ́ kan. Pariwo yéèm yẹn ni pé ó bú lulẹ̀ o. Bálàsẹ̀ máa yanjú ẹ̀, yanjú kíni? UN ń bọ̀ wá bá wa dá sí tó bọ̀ yìí. UN United Nations ń bọ̀.
Ṣùgbọ́n àwọn campaign oríṣiríṣi, ìpolongo fún Yorùbá Nation, àwọn ìpolongo tí Nnamdi Kanu ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ dàbí gbà pé ó fẹ́ máa wọ̀ṣin bí ọbẹ̀ páànù.
Olúwa o. Ó tún fẹnu bà Nnamdi Kanu. Sórí Nnamdi Kanu tó wà lẹ́wọ̀n yẹn, jẹ́ sọ fún olóde báyìí ní Olúwa Ọlọ́run wí, Nnamdi Kanu máa jáde. Kí gbogbo ènìyàn gbọ́ lé ní Nnamdi Kanu máa jáde.
Kò ní kú síbẹ̀.
Olúwa o, kò ní má kò Ọlọ́run ọba adámájẹmú yẹ pé ó máa kú síbẹ̀. Nnamdi Kanu máa jáde direct. Ó sì tó máa padà débi, ó bọ̀, ó bọ̀ lórí tó sọ yẹn. Sọ pé ni mo sọ fún ọ nígbà tí wọ́n fẹ́ dìbò náà ní pé kíní kan ló fẹ́ wọlé o, Kamila ní Kamila ní ibi tí èmi jókòó sí lọ́nà sọ fún mi pé sórí gbogbo tá ń pariwo yẹn, ariwo èèyàn ni. Ṣé o pé Nàìjíríà ti mọ́lé báyìí? Ẹ̀yà ti porúkọ ẹ̀ ló lọ gbé ní káyà àbí ẹgbẹ́ náà ti gbé wọ́n gún lábẹ́rẹ́. Nàìjíríà gan, Ọlọ́run ti gún Nàìjíríà lábẹ́rẹ́ kú báyìí. Tó ìbá wa ti wá kú, kò lè yájú mọ́. Nnamdi Kanu bàtà gbé bàtà délé bí tó dàbòjá, ó yájú àbí bíi tìmọ́nù díkò, ó yájú, ó bá rẹ̀ níbi tí ó jẹ́ pé kò fẹ́. Ṣùgbọ́n wọ́n gbé pamọ́ o, wọn ò gbé pamọ́ o, tá lè gbélé pamọ́? Nnamdi Kanu máa jáde láàyè. Yíbo máa ní ìjọba tiwọn, Biafra ó máa wáyé. Yorùbá nation is coming up. Lábẹ́ bó tí wù kó rí ni. Dádì, àwọn èèyàn wòlíì Ọlọ́run, àwọn èèyàn tí ẹ sọ nípa ẹ̀ mọ́, ẹ wọ́n ti ẹ pariwo pa ẹ̀ mọ́, this and that. Èmi sọ fún wọn wípé Ọlọ́run sọ pé kí n máa sọ fún gbogbo ayé wípé Nàìjíríà yín tẹ́ ẹ ní Nàìjíríà ni o, ó ti ń pò yìí. The next tó bá ṣẹlẹ̀ náà ni pé ọdún gbúdúdúdú báyìí gbẹ́m. Wọ́n ti wá síbẹ̀ yẹn, inú èyí yẹn lọ́lọ́run tí wàá máa mú ìwọ, ó yá, ibi tá a gbé wọ̀ sí rèé, máa lọ ẹ̀yà rẹ, ìwọ náà máa lọ ẹ̀yà rẹ, tẹ́jọ gbéde ara yín, ìwọ náà máa lọ ẹ̀yà rẹ, tẹ́jọ gbéde ara yín. Bí mọ̀lá bá fẹ́ dúró níbi tó wá fẹ́ dúró, má béèrè lọ́wọ́ mi pé ṣé Nàìjíríà sì máa wà. Bí mọ̀lá bá fẹ́ máa jẹ́ Nàìjíríà, Yorùbá wọn kọ́ wà lọ́wọ́ wọn. Ṣé wọ́n bá dẹ̀ fẹ́ jáde wá, wọ́n jáde wá.
Tó bá wá ṣẹlẹ̀,
Ṣùgbọ́n Nàìjíríà ń pè yìí lọ́wọ́lọ́wọ́.
Bí pẹ́ǹtùká ń bá wá ṣẹlẹ̀ tí wọ́n bá pínyà, ṣé kò ní la ẹ̀jẹ̀ lọ ṣá?
Olúwa ò ṣe bí mo sọ níjó ní ṣe bí ẹ lọ wo tó wà nínú àwọn tí porúkọ ẹ̀ nínú YouTube. Ọlọ́run sọ wípé kí n sọ báyìí, kì í ṣèyàn ló rán mi, ó ní pé kí n sọ báyìí wípé Yorùbá nation o, yálà ẹ fẹ́ o, ẹ láìkẹ́ o, ẹ gbébọn tí o, ẹ gbébọn tí o, Yorùbá nation máa ṣubú sí apá ọ̀tún báyìí, Yorùbá nation máa ṣubú sí apá òsì báyìí. Nígbà tó bá ṣubú yẹn, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ nìyẹn o. So a wá dìde láàrin ẹ̀jẹ̀, ayé wa sọ pé ó tó gẹ́ ẹ̀dá dúró, nítorí wípé kí ni nǹkan ìṣubú yẹn máa ṣe díẹ̀. Ìṣubú yẹn ó ṣe díẹ̀ torí pé ó dàbẹ́ ni wípé ọgbọ́n tọ́lọ́run fún wa ní ibi tá a porúkọ rẹ̀ ní Nàìjíríà tá a dì wá pọ̀ bí ọmọ màálù, ọgbọ́n tọ́lọ́run fún wa a ṣetán láti lò ó tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Èmi mo wà ń bẹ̀, èmi mo lè ṣe é, ipá mi ló ka, ẹ má wọ́ọ̀rì, a máa máa fún yín ní tẹ́ ẹ fẹ́, ohun tá a láfẹ́ tẹ́ ẹ fún wa. Tó tolúkàlùkù bá lọ sọ àyè tiẹ̀, ohun tá a láfẹ́ yẹn, ojú gbogbo àjọ máa tó. Bọ́mọ ìyá rẹ̀ bá wà ń bẹ̀ tó bá jẹ́ pé ò ṣe dáadáa, ọmọ ìyá rẹ̀ ò ní sọ pé ẹ báyìí báyìí ni ó yá, mú ìwé mọ́tò rẹ̀ wá, a máa gbé lọ sí ọ̀dọ̀ ọ̀gá. Bí ò bá ti sófin kò sáàbò. Torí mo tó bẹ́ẹ̀, ṣé o lè máa gbéra láti bí ní sinmi láti Èkó yìí kó máa lọ sí wọ́n ti borúkọ rẹ̀, ó lọ Ilé-Ifẹ̀, ọlọ́pàá máa dẹ́ dúró lọ́nà náà. Tábàtà ti dẹ́ dúró kéde kankan, kí ló wà ń bẹ̀ yẹn? Dísà ẹ jẹnẹrétọ̀ yẹn, ṣé wọ́n ló ní dísà lọ mú rìsíìtì ẹ̀ wá, ẹjọ́ rìsíìtì wà, ó wà ń lé dísà. Ṣe bóyá kí wọ́n kà mú nọ́mbà rẹ kí wọ́n dẹ̀ ẹ ló ẹ bá wa láàrin ọjọ́ 2 sí 3, nígbà pé láàbò nìyẹn, láàrin ọjọ́ 2 sí 3 yóò sọ wípé police station tó wà ní ilé yín, ṣé ẹ lówó tẹ̀lé fi ṣe ni? Ẹ lówó, ṣùgbọ́n ẹ ti jẹ́ ni owó tẹ́ ẹ jẹ yẹn, owó tí Nàìjíríà ti wá jẹ tó mú jẹ tó mú jẹ yẹn, ó wá jẹ́ kó pò yìí báyìí, ó dẹ̀ máa bì, ó dẹ̀ máa kú.
Bó bá ṣẹlẹ̀ pé Nàìjíríà kú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀mí fi hàn yín, tí Yorùbá nation wá dìde, ṣé yóò pé ìran ọmọ Yorùbá, ṣé yóò mú tẹ̀síwájú wá ṣá?
Olúwa ò, kí lórí tọ́lọ́run sọ tí ò ní ṣe é ṣe, tí ò ní dá? Gbàtọ́lọ́run sọ wípé kí àwọn ọmọ Ísírẹ́lì, ó yá, ẹ gbé ìrìnàjò yín níbí tẹ́jẹ́tẹ́jẹ́ ní lóòótọ́, kò ń ṣe ẹ̀jẹ̀ ènìyàn nìyẹn, ẹ̀jẹ̀ ewúrẹ́ ni, ìrúbọ nìyẹn. Ṣé kò pa àwọn ọmọ Ísírẹ́lì? Ó débi tó jẹ́ pé dàbẹ̀ ni pé kò ní ìrètí mọ́. Ìkórìtà ìṣerere ni wípé tọ́lọ́ bá ti dá sí ọ̀rọ̀, ìrere ti bẹ̀rẹ̀, ìyá ti tó gẹ́ bẹ́ẹ̀ yẹn. Tó o bá wọ mọ́tò ní ìsìn yẹn, mọ́tò òfurufú báyìí, tó o bá dé òkè lọ́ọ̀ níbẹ̀ yẹn, òkè òkun, wàá mọ̀ wípé Nàìjíríà ti pòòyì. Gbogbo àwọn ọlọ́pọlọ pípé pátá, gbogbo àwọn tí bàbá àtìyá náwó lé lórí pátá, tá ṣe yunifásitì, tá ṣe gbogbo rẹ̀, tá gba degree, tá ṣe everything, BS this that àtẹ̀mọ́ sọ wípé ẹ jọ̀ọ́ afẹ́ fọlẹ̀. À ní security ló fà á. Dókítà níbí kúrò níbí, wọ́n á ní pé o tí lè ṣe ẹni tí bá ẹ sáà jẹ́ kí n máa wá àkàtúmọ̀ lè máa fi pawó ẹ̀yin náà tẹ́ bá lè lọ máa wá kankan sí àwọn iṣẹ́ ìdọ̀tí ọmọ aláṣọ tó ń wà kísà. Ẹ wá ní pé Nàìjíríà kò yí, Nàìjíríà ti pò yí. Èdè wòlíì ní tọ́lọ̀ sọ fún mi, mo sọ fún ọ. Nàìjíríà pé yóò máa ó lè máa sún ẹnikẹ́ni ò lè dá dúró sẹ́. Tába wá gba tí Yorùbá nation bá wáyé, tí Yíbó kìnnìkan bá wáyé, àbí kìnnìkan pé Biafra bá wáyé, àwa yẹ àwa fi ṣe àríkọ́gbọ́n. Àwọn tó kù náà sọ pé òkè àwa náà middle belt à ń sára yín mọ́, àwa náà ń lọ. Ṣùgbọ́n Ọlọ́run máa ti jẹ́ kí èyí tó ṣubú yẹn tó ya kúrò lára wọn, tó ya kúrò lára wọn yẹn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ á ti jókòó lórí àga. Àga àánú ni, kì í ṣe àga lásásá, àga ìfojútó ni, nítorí wípé àwọn ẹ̀yà méjèèjì tó wò yìí ní ofasi káàkiri this and that, wọ́n ti lọ kọ́gbọ́n. Ọ̀ọ́dẹ̀ ní gbà, èmi náà ọ̀dẹ̀ ní gbà wípé afẹnìkan sórí ìjọba, ó wá di wípé ilé ẹyọ kan ló ní tẹ́lẹ̀, láàrin ọdún 2 3 ó ti wá kọ́ ilé mẹ́rin. Àá orúkọ ẹ máa wọnú ìwé dúdú, kò tún débẹ̀ mọ́ láyé ẹ̀, gbogbo ẹbí ẹ̀ kò tún débẹ̀ mọ́ láéláé. Ìlú tẹ́ ẹ kọ òfin sínú bébà tẹ́ ẹ lò ó, bó o dọ́dọ̀ àwọn ọlọ́pàá just now pé wọ́n àrẹ́sì ẹnìkan, wọ́n mú ẹnìkan this and ọdẹ sọ́dọ̀ fún nígbà ààbò àtòfin nípa mú yàn báyìí, wọ́n á ní a fẹ́ gba béèlì ẹ̀ ní. Ṣùgbọ́n tẹ́ bá dé ní ìwé, wọ́n á ní pé free ni, ọ̀fẹ́ ni béèlì, lọ síbẹ̀. Èmi ò ní dárúkọ police station kankan, ìwọ náà mọ tí mo sọ níbẹ̀, gbogbo èèyàn tó gbẹ́lẹ̀ mọ tí mo sọ níbẹ̀. Wọ́n á ní wọ́n ti mú bọ̀dá rẹ o, wọ́n ti mú àǹtí rẹ o, wọ́n kí ló ṣe? Tẹ́ bá lè débẹ̀ ẹ ní kéde gàgà kan, àwọn sọ wípé 10,000 ní béèlì ẹ̀. Ń bọ̀ ló wà? Rìsíìtì tá fún yín dà? Ṣé rìsíìtì wà? A ní Nàìjíríà ń pòyì, ó dẹ̀ máa ṣubú. Wọ́n sọ wípé tí a bá wá gba Yorùbá nation, àbí báwọn Yíbo bá lọ ní sàdá, ṣé ìjọba yẹn sí Ọlọ́run máa fọwọ́ sí? Ọlọ́run ti fọwọ́ sí already.
N tó jẹ́ ń béèrè ni pé
UN dẹ̀ ń bọ̀ wá bá a dá sílẹ̀ látọdún 8 lọ́lọ́run sọ fún mi, ó tún sọ fún mi báyìí, UN bọ̀ wá bá a dá sí. Kán tètè gbọ́ lẹ́bàá kí wọ́n múra o, àpọ̀ o, àpọ̀ o, àpọ̀ báyìí o, UN àpọ̀ o. Tó yẹ náà nípa àti pé ní tó ṣẹlẹ̀ yìí báyìí, ẹ lè dàpọ̀ pẹ̀lú àwọn elite díẹ̀, elite àwọn là ń pè ní elite, àwọn ọ̀jọ̀gbọ́n díẹ̀, àwọn èèyàn bá kéréje 10% out of 250 million. You are talking about just about 200,000. Ẹ jẹ́ ń fi ṣe bùjẹ́bùdànù, bùjẹ́bùdànù tẹ́ wá fi ṣe yẹn, ó ti tó fún àwọn èèyàn bá àwọn èèyàn náà sọ pé àgbà mọ́. Nítawọn èèyàn sọ nìyẹn. Ọlọ́run wa sọ wípé àkòrí gbogbo tí mo fún ọ ni wípé Nàìjíríà ń pòyì, ó dẹ̀ máa ṣubú, ẹnikẹ́ni ò lè dáadé orí kó má ṣubú.
N tó jẹ́ ń béèrè bẹ́ẹ̀ ni.
Ibi ẹ ò rí bí Gbàgede Ìmọ̀ TV, Gbàgede